Ni mí o, torí ẹ̀ ló ṣe ń pè mí lọ́ba. Òrìṣà ni mí lọ́ fi ń pè mí ní gbàkejì Olódùmarè. Gbogbo ohun tí bá ṣe ń lẹ̀ ó ti dàṣẹ́ gbé.
Nílé bàbá wa àbí ààfin títí yín.
Ta ni ó dúró níwájú èmi Ọ̀dúndún Asòlédẹ̀rọ̀ wípé mo gba àbẹ̀tẹ́lẹ̀? Ẹni kó nítọ̀ mú yọjú kí n jó bíná ti jó léwé. Wọ́n là bí Ṣàngó ti làrún kò tó gbàbọ̀dé èmi àbẹ̀tẹ́lẹ̀.
Ẹni tó kù ò bá rí mú, Ọlọ́run ọba ni ò ṣetán àti pa àṣà ń pọ̀ lọ́wọ́ abọ́sibọ́sí ọmọ ẹ̀rọ kò ṣàmù wípé àwọn onígbà onígbọ̀wọ́, táwọn ò bá gba onígbọ̀wọ́, àwọ̀ atẹ́ àwọ̀ àyà.
Ọmọ tèmi kọ́, ọmọ ọba yìí jagun bí ẹrú. Sọmọ tèmi lélẹ̀ àbọ̀mọ ta ni? Àní àní òsì wọn sọ̀rọ̀ ọmọ kan fàdéyẹjú ni.
Ọba tó bá jẹ, tí ìlú túbà, tí ìlú túṣe, tí gbogbo nǹkan ń lọ bó ṣe jẹ́ kó lọ, orúkọ ẹ̀ ò mà ní bàjẹ́. Ẹ wò yìí tó bá dẹ̀ jẹ tó jẹ́ pé gbogbo nǹkan ló dàrú, dìgbòlugi lé ní dìgbòlugi lọ́la ni. Ẹ wò orúkọ òun náà ní bàjẹ́ o.
Ẹ wo, ẹ wo, kẹkùlé yín gbọ́ kọ́ mú tọkọ kẹ láti yín lẹ̀ kẹ gbọ́. Kábíyèsí wa ọba Adéyanjú, ọmọ kú ayé, ọmọ ọ̀rọ̀ lọ́jọ́. Wọ́n ní kankan ti strike bàbá lágbára.
Belittled and overlooked, one fojú tẹ́ńbẹ́lú. Never judge a book by its cover ó léwu. If you can't believe it, you can achieve it. Don't let them talk you down. Even the world says impossible, you got this to me. You are strong and undefeatable. You never conquer with defeat. Boldness has nothing to do with go far in life, oh yeah. Disability is not a liability. He always says he can, and he always says he can't. Alright. La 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 la. Ọmọ tó yẹ ní. Ọmọ tó yẹ ní. You are strong, you are wise. Ọmọ tó yẹ ní. Virtuous lady. Ọmọ tó yẹ ní. Obìnrin bí ọkùnrin. Tó yẹ ní don't just care. She just wanna do a thing. Honesty is a legacy and no to failure. Inú tó jí ni kò jẹ́ kí àmọ́nú àṣebí. Tó bá fẹ́ fẹ́ràn mi, fẹ́ràn mi, má ṣe dàrú mi náà. Bàbá olùkọ́ wa eléyìí lẹ ó fi ṣe àṣemọ́. Inú dẹ̀jì gan, ṣe báwọn ni kò jẹ́ ká mọ ojú àṣebí. Oge wù mí ṣe, 'cause I'm beautiful and wonderfully made. Ẹsẹ̀ mi lókè, orí mi dẹ̀ pé. Ah. Do not judge a book by its cover. Ẹni tá rò pé kò lè pàgọ́ lè wá kọ́lé alárinrin. Ẹ má fojú tẹ́ńbẹ́lú mi, mo dẹ̀ mọ ohun tí mo ń ṣe o. Ẹni tá rò pé kò lè pàgọ́ lè wá kọ́lé alárinrin. Ọmọ tó yẹ ní. Ọmọ tó yẹ ní. You are strong, you are wise. Ọmọ tó yẹ ní. Virtuous lady. Ọmọ tó yẹ ní. Obìnrin bí ọkùnrin. Ọmọ tó yẹ ní. Ọmọ tó yẹ ní. You are strong, you are wise. Ọmọ tó yẹ ní. Virtuous lady. Ọmọ tó yẹ ní. Obìnrin bí ọkùnrin. Belittled and overlooked, wọ́n fojú tẹ́ńbẹ́lú.
Never judge a book by its cover ó léwu. If you can't believe it, you can achieve it. Don't let them talk you down. Even the world says impossible. You got this to yẹni. You are strong and undefeatable. You never conquer with defeat. Wholeness has nothing to do with going far in life. Oh yeah. Disability is not a liability. He always says he can, and he always says he can't. Alright. La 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 la. Ọmọ tó yẹ ní. Ọmọ tó yẹ ní. You are strong, you are wise. Ọmọ tó yẹ ní. Virtuous lady. Ọmọ tó yẹ ní. Obìnrin bí ọkùnrin. Tó yẹ ní, don't just care. She just wanna do a thing. Honesty is her legacy and no to failure. Inú tó jí ni kò jẹ́ kí àmọ́nú àṣebí. Tó bá fẹ́ fẹ́ràn mi, fẹ́ràn mi, má ṣe dàrú mi ná. Bàbá olùkọ́ wa eléyìí lẹ ó fi ṣe àṣemọ́. Inú dẹ̀jì gan ṣe bóun ni kò jẹ́ ká mọ ojú àṣebí. Oge wù mí ṣe, 'cause I'm beautiful and wonderfully made. Ẹsẹ̀ mi lóge, orí mi dẹ̀ pé. Ah. Do not judge a book by its cover. Ẹni tá rò pé kò lè pàgọ́ lè wá kọ́lé alárinrin. Ẹ má fojú tẹ́ńbẹ́lú mi, mo dẹ̀ mọ ohun tí mo ń ṣe o.
Well, you're safe now.
Oh, Mike, I'm so grateful. Thank you very, very much. You're always there for me. You're always available when I need you.
It's my job.
Why are you always there for me?
Well, it's God, and plus I have blood running through my veins too.
Oh,
Yeah?
you're so kind.
Let me get something.
Thank you. It was a long, terrible night for me. A mysterious night from the hands of the kidnappers to a rapist, a friend I thought I could trust. Mike, why dress like this? Come on. Can't you do something else? You have a guest.
Bá mi nù yàrá mi.
What? What did you just say?
O gbọ́ Yorùbá ni.
Mike, is this you? Are you for real? You speak Yoruba? Do you?
Ṣé mo jọmọ Ghana lójú ẹ ni? O gbọ́ Yorùbá?
Come on.
Mo ní kó bá mi lórí bed ni.
Mike? You speak Yoruba?
Gbogbo escapades ẹ lọ ti sọ fún mi kó tó l'accident. Bó ṣe ń fa àwọn boys pa nínú school, wọ́n máa gbé wọn máa ṣakọ. Ẹ́ àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n máa pè mí Mike, I want this, Mike, I want that, Mike, pick me up, Mike. Bọ́ síbí báyìí mẹ́ ká lọ fọ́ra lẹ́nu mẹ́ kí n gbá abo dín dán kẹ́ kí n bá owó ẹ̀jẹ̀. Bọ́ síbí kò tẹ̀lé mi mẹ́ wá ìta ni. Ìlú àwọn náà tó máa ṣakọ fún. Girl, get here, man. Madam school fún mi, man. Bọ́ sórí bẹ́ẹ̀ fún mi, man. Sórí ẹ pé.
Mike!
Bọ́ sọ fún mi, man. Mo kọ́la ni.
Mike! No, it's me.
Take this shit up yourself. I'll count to three. One, two. Ah! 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 Shit! Ah! Oh, shit!
Yẹni, ah! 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 Yẹni, ah! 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 Yeah! Ah! Ah!
Belittled and overlooked, one fojú tẹ́ḿbẹ́lú. Never judge a book by its cover ó léwu. If you can't believe it, you can achieve it. Don't let them talk you down. Even the world says impossible. You got this to need. You are strong and undefeatable. You never conquer with defeat. Wholeness has nothing to do with going far in life. Oh yeah. Disability is not a liability. He always says he can, and he always says he can't. Alright. La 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 la. Ọmọ tó yẹ ní. Ọmọ tó yẹ ní. You are strong, you are wise. Ọmọ tó yẹ ní. Virtuous lady. Ọmọ tó yẹ ní. Obìnrin bí ọkùnrin. Tó yẹ ní, don't just care.
And if not for God that night, mommy, sister mi, and if not for God, where will I have been today?
Ṣé nǹkan tí mo máa ń sọ fún ẹ? Àyà níní ẹ̀ ti pọ̀ jù. O kì í máa ń bẹ̀rù. O lè ṣe, o lè ṣe, o lè ṣe. Tó máa rìnrìn òru. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣá. Mo dúpẹ́. Mo dúpẹ́ pé nǹkan kò ṣẹlẹ̀ sí ẹ. Lọ́mọ yìí.
Dìde, Ọlọ́run mi, tètè dìde. Dìde, Ọlọ́run mi, tètè dìde. Dìde nínú ayé mi. Ojú má tì mí o. Dìde, Ọlọ́run mi, tètè dìde.
Mummy, ó ti tó. Orin ọpẹ́ ló yẹ ká máa kọ.
Mélòó ni mo bí Ọlọ́run? Ṣàánú mi lórí ọ̀rọ̀ ọmọ yẹn ni.
Mummy, mummy, ẹ má sunkún. Ẹ má sunkún. Ó yẹ kí ẹ máa dúpẹ́ ni.
Fíkáyọ̀mí, ṣé mi nìkan ni? Ṣé bí wọ́n ní tí ò bá pọ̀ kò kí ń bàjẹ́? Mi dẹ̀ tọrọ yín lọ́wọ́ òrìṣà o.
Mummy,
Ó ti pọ̀ jù.
mummy, it's alright. I mean, mi fẹ́ kẹ́ dàbí ingrate níwájú Ọlọ́run. Tó bá ṣe pé àwọn kidnappers yẹn wọ́n ti gbé lọ ńkọ́, ṣé nǹkan tí màá máa sọ nìyẹn? Instead of orin ọpẹ́ ní ká kọ. Pé ọmọ yẹn ní tún wà nínú ilé yìí. Ó wà, ó fẹsẹ̀ rìn wá bá wa. Àwọn kidnappers ò kidnap ẹ̀. Ó yẹ ká máa sọ pé bàbá, bàbá, bàbá o bàbá.
Bàbá, ẹ ṣé o bàbá.
Bàbá o. Ẹ ṣé o bàbá.
Ẹ ṣé o bàbá.
Bàbá o.
Àwa dúpẹ́ bàbá.
Lórí ọmọ yẹn ni.
Bàbá, ẹ ṣé o bàbá.
Bàbá. Thank you, Jesus.
Ẹ ṣé o bàbá.
Bàbá. Àwa dúpẹ́ bàbá. Torí náà lẹ ṣe jẹ́ Olúwa.
Olúwa,
Torí náà,
Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa.
Bàbá o,
Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe.
ẹ lè ṣe, Bàbá o,
Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa.
Nítorí náà,
Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa.
Bàbá o,
Ẹ lè ṣe, ẹ lè wí,
ẹ lè wí, ẹ lè ṣe,
ẹ lè wí, ẹ lè ṣe.
Thank you, Jesus.
Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa.
Ọlọ́run ò ṣé. Thank you, Lord. We magnify your holy name. Thank you. Thank you, my sister.
Torí tó o bá ṣe nǹkan tí mo ní kò ṣe, kò lè work.
Sir, gbogbo nǹkan tó yẹ kí n ṣe pátápátá mo ti ṣe. Ẹ wo, mi ò jẹ́ school lówó. Gbogbo results mi, everything ó wà okay. There's nothing more, sir. I'm done with everything.
Listen, why are you pretending? Sori tí n bá ṣe wà nù ọgbà yìí next year, even let me tell you, 4 years to come, which I know for sure pé mi ti lọ bí kankan torí mi ti fìwé lẹ̀. O ò ní lọ bí kankan o.
Sir.
Yes.
Sir, but mo ti san owó tó kù tí mo jẹ, mo ò jẹ school lówó mọ́, sir.
Ọ̀rọ̀ owó là ń it's. Eh? Can't you greet?
Ẹ má bínú, sir.
O ò lè kíyàn rárá ní tiẹ̀.
Ẹ má bínú, sir.
Ìkúnlẹ̀ ìkúnlẹ̀ ṣé wà, you see, you know what to do. If you hear, you meet me in my office.
Okay, sir.
Sọ gbọ́ pé ó fi okay sir sí. Ó ní okay sir. Má jiyàn láfàwọ́ dání yẹn.
Sir, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Gbogbo àwọn mates mi ti graduate, wọ́n ti ń serve lọ́wọ́, èmi ò tí kúrò ní school just because of this single course. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Wọ́n máa serve, wọ́n máa serve lágbára Ọlọ́run. Èyí tó máa serve ń Gombe á serve ń Gombe. Tó máa serve ń Bauchi á serve ń Bauchi. You are going nowhere. I promise you that.
Ah, sir. Ah, ah, ah.
Kí ni?
Èpè lẹ ń ṣẹ́ fún mi, sir.
Kì í ṣe pé èmi náà bímọ. Are you a Christian or a Muslim?
Mi Christian, sir.
Oh, it make that so easier for me. You understand? Kí ni Bíbélì sọ? Ó ní ẹ má ṣe kọ àpéjọpọ̀ ara yín ṣe kí ni sílẹ̀.
But sir, nǹkan tí Bible ń sọ ńbẹ̀ yẹn kọ́ nìyẹn.
Eh? Oh, she's lecturing me.
No, sir.
You want to lecture me?
Ah, how dare me? No, sir.
Oh, excuse me. Wo bẹ́ẹ̀ yẹn. Ó ti rí àwọn ọmọ tí ó mọ ọwọ́ wẹ̀ nìyẹn tó máa bá gbà jẹun. If you don't mind, please, excuse me. Oh my God. You have to go now.
Sir.
Yes?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
I have to go.
Sir.
Don't serve me now for now, please.
Sir.
Don't serve me for now. I'm not in the mood to serve. Oh. How are you? I'm so sorry for keep you waiting. How are you? Oh,
I'm sure through academics mi náà ni.
Oh, I'm so sorry for disappointing you for the very, very first time. Actually, you don't have a boyfriend?
Not at all, sir.
I mean, in this campus or probably outside the campus.
No, none, sir.
Were they blind?
I don't know, maybe.
Oh, I'm so sorry. Pardon me. Will I say because of a predicament?
I don't know, maybe.
Èyí tí mo mean ni pé bóyá torí ẹsẹ̀ tó ń dùn ẹ́.
Probably.
Táwọn bá fọ́jú, mo ríran jù. Mo ríran gidi gan kétékété ni. Ah, sorry, who is that your HOD?
Mr. Damola.
No, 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 no. He's a doctor now. Ó ti parí PhD ẹ o.
Oh, okay. Dr. Damola Olatunji.
You say sorry for saying Mr. Damola.
I'm so sorry, sir.
Are you staying alone?
Yes, sir.
Where?
Moremi Hostel, sir.
Oh, that's a private hostel.
Yes, sir, off campus.
Ó ti tán now, two ti get four. You see, tó bá di Friday, my dear, èmi á wá kí ẹ.
And I'm going to leave very early on Saturday morning. Kí ni ha? So by next weekend, wọ́n náà wá gbá ìwé.
It's okay, sir.
Is what? Is oh Sọ́tàn.
All right, sir.
All right, sir. Ọmọ wẹ́wẹ́. Wọ́n bá gba, you see, máa sọ fún Dr. Damola pé o ti pass, má wà class rárá. Ó ti yé ẹ, oh my God. Ash, kí ló ṣe ẹ́?
I'm fine, sir.
Oh, sure.
I'm just okay.
O ti fọwọ́ pàdé ọwọ́. You understand you. Oh, no, mi ní ṣe ni, I will do it gently. O ti pass o.
Okay, sir. Thank you, sir.
Má kàwé mọ́.
Okay, sir.
Oh my God. Ọlọ́run ṣe. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé eléyìí yọrí sí rere. Ọ̀pọ̀lọpọ̀ ló rìnrìn àjò tí wọ́n forí ṣọ́pọ̀n, àmọ́ tí wọ́n rí bẹ́ẹ̀, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Yeah. Jẹ́ ń dá padà gbogbo ẹ̀ ṣe rúmúrúmú, jẹ́ ń dá padà síbí. Yes, I have to pack it. It's normal. A dúpẹ́, a dúpẹ́. Yeah, kí ló pe mat number yẹn náà?
321.
Má mọ̀jú pé.
321.
321. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. GNS nínú.
Yeah.
Ta lecturer yẹn? That should be Suleiman Odogbo kọ́ yẹn.
Bẹ́ẹ̀ni, àwọn ni ya.
Mr. Suleiman Odogbo nìyẹn.
Gbogbo ya.
Ó ti pass.
Yeah, thank you.
Sí ẹ lásán ti wọ 30. Kí mọ̀ sí mi já kó bí mi kékeré mi ní sọ fún ọ. I swear that.
Okay.
Má dẹ̀ máa pè ẹ́.
All right.
Ó ti yé ẹ.
Okay.
Oh, kí ni?
Hey.
Má le jù, má le.
It's okay now.
Òkè òkè gan ní gbogbo rẹ̀. Ah. Ọmọ ẹ ṣe dáadáa. Mo ṣe jù fún mi lóhùn hàn. Ah, òru fẹ́ pọ̀. Màá láti sọ fún àwọn school management kan bá mi tán wọn jẹ́ ni. Ah, ọmọ ẹ burú jù. Ó burú jù ló ṣe ní gbogbo ẹ̀ ló ń pàdé ara wọn. Ah, ó ti pass. No, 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 ó ti pass.
Baby, ó fọ́ nìkan. Ìgbà tẹ́yìn ọkùnrin bá fẹ́ gbàwẹ̀, ìgbà náà lè máa ń ṣojú àánú. Tẹ́ bá ti rí nǹkan tẹ́ fẹ́ tán nísìnyí, kíkà kan níwọ̀n yìí dì mọ́. Àwọn rò pé mi ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Èmi mọ̀ pé gbogbo nǹkan tó fẹ́, all you want from me is just to use me and dump me. Kò dẹ̀ lè possible, I swear, kò lè possible.
I know. But mo kàn fẹ́ kó gbọ́ràn mi for just this one time. I love you very much. Má fìyà ìfẹ́ jẹ mí.
Fẹ́mi, very funny you know. Wàá máa pè mí, wàá máa text me. Mo tọ́ láti maneuver láàrin ọ̀rẹ́ méjì. Ṣé nǹkan tó ń ṣe yìí make sense ṣá? Are you okay?
What are you talking about? Ṣebí torí ẹ̀ náà ni mo ṣe fi sílẹ̀.
Oh, really?
Yeah.
Oh, you broke up with your girlfriend because of me? And then if I may ask, kí ni Ṣàngó ẹ̀ rí gan-an tó fi toro mọ́ kílé mi? Kí lè rí lára mi, èmi ẹlẹ́sẹ̀ kan? Your girlfriend is pretty, intelligent, she's got it all.
You know, there's some things you can't really explain in life. Mo kàn like ẹ ni. I like you very much. And I want to help you. Mo dẹ̀ mọ̀ pé mi àti a lè help ara wa in a lot of ways.
Help? You wanna help me? Can I help ara wa? What kind of help is that? I don't get it.
We won't know if we don't try, you know?
You wanna help me? Help. Help? Ẹ̀yin ọkùnrin, kí ló máa ń ṣe yín tó jẹ́ pé ẹ máa rójú tán, ẹ wá máa wá ìrojú kiri? Èèyàn ní girlfriend tó wà okay, tó pretty, èmi ló tún ń lé kiri.
Oh, wow. Sure, life is all about choice. And what I believe is this. A lot of people wọn kì í lè separate lust from love. Now, can I have the phone? Babes, this guy is obsessed. Like, obsession in Guatemala. But at the same time, no, the guy is just, he's just an idiot.
Because ṣó expect kí o máa date boyfriend ọ̀rẹ́ ẹ̀?
No, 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 no. Ṣé tí má tẹ̀ fẹ́ fẹ́yàn, tí má tẹ̀ need boyfriend? Ṣé boyfriend ọ̀rẹ́ mi, roommate mi ni màá wá máa fẹ́? Ṣáyé mi ti bàjẹ́ ni.
Tí èèyàn bá ti fẹ́ play games, wàá ti mọ̀ pé okay o fine, wàá lo brain ẹ̀, wàá lè ti máa ṣe kíni, wàá ti máa ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ tipẹ́tipẹ́.
Kí ló máa ń ṣẹ̀yìn ọkùnrin náà?
You see, one more thing that I know is this. Naturally, men are polygamous in nature.
Hello. That's, trust me, I beg to disagree.
Why?
Kò ń ṣe gbogbo ọkùnrin lórí bẹ́ẹ̀. And moreover, my boo told them all, he has never cheated on me and he can never cheat on me.
Eh?
Yeah, ṣé n sọ fún ọ ẹ, kò sí obìnrin kankan náà, kò sí obìnrin náà tó lè gba ọkọ mi lọ́wọ́ mi. Yeah, I'm so sure of that. Ṣó fẹ́ gbọ́? Ṣó ti máa gbé boyfriend mi sínú yàrá ẹ̀ kí n gbé obìnrin tì kó wà ní hòhò? Kò ní dìde. Trust me, yes. I trust him. Ká ní pé mi wà sure of myself. Tí má jáde kí mọ́tò gbà mí.
Ha, you can't be too sure.
Yes. Anyway, that's not important because mo ní confidence inside him. This modeling thing, wọ́n ti fẹ́ bẹ́ẹ̀ mi pa. So I'm going for it. So, láti òní ìbáyìí, mi ò jẹun mọ́. Ó fẹ́ dilẹ̀ pa mi again.
Really? Can I have that?
Yeah, oh, you wanna see? This is it. Yeah. It's really nice. Why are you crying?
Kò sí nǹkan kan. Ọmọ yẹn ni. Ṣé o mọ̀ pé ká ní kò ṣe pé accident tó ní? By now, you would have been a supermodel. But now you would believe in your dreams.
Shut up! Kí ló ń pa ẹ́ lẹ́kún?
I remember the first time I met you during our 100 level days. You told me you wanted to be a supermodel.
Is that why you're crying for me? Are you crying for me? Are those tears in your eyes because of me? Oh my God. Tomiwa, how many times have I warned you pé kò yé máa sunkún fún mi mọ́? Have I not warned you pé mo hate pity? Is this some sort of pity or what? What? Kí ló ń ṣe gangan náà? Are you crying for me? You're crying because of me. Kí ló ṣe mí? Get out of this room now! I hate those tears I'm seeing.
Moye, he said you should get out.
How dare you cry for me? How dare kí ló ṣe mí, man?
Moye ni.
Bá mi bèèrè lọ́wọ́ bọ̀bọ́ yìí now. Why? He's always crying for me. I hate it.
Ó lóun ò like, kò sí nǹkan kan tó ṣe é. Ó pé, ó pé.
Kí ló ṣe mí?
He said you should get out.
Why do you always cry for me? I don't want it. Get out. Get out of here.
Yeah.
Get out.
He said you should.
I hate pity. Why would you be crying for me? Kí ló ṣe mí?
Moye, it's okay. Can you go?
I'm sorry.
How many times will I warn you?
Mo kàn máa rántí bá ṣe máa ṣe 100 level.
And haven't I warned you?
He said you should not pity.
Haven't I warned you? Mo fẹ́ bí má máa sunkún fún mi, mo ò fẹ́.
It's okay, Moyen, it's okay. You don't have to do this. Can you go, please?
Just get out! Get out! Out! I just hate pity.
It's okay. It's okay.
I hate it.
It's okay, Moyen. Eh? Ẹni tó yẹ kó máa pity tó ń pity èèyàn.
Kí ló ṣe mí?
Kò sí o.
Why will he be crying for me? Thank you.
You are welcome. Sorry, mi mọ reason tó ṣe ń pity.
All right.
Tó yẹ kó máa pity tó ń pity.
Thank you.
Àwọn ọlọ́kadà, wọ́n máa sáré burúkú ni. Mímọ nǹkan tó máa ń lé wọn, ẹ̀mí ò jọ wọ́n lójú. Ẹ̀mí ara wọn gan ò jọ wọ́n lójú. Wo bí mo ṣe rí lẹ́nìí, ọ̀run sọ mí di bí mo ṣe rí lẹ́nìí yìí. Eré burúkú ni ṣá.
Belittled and overlooked, one fojú tẹ́ḿbẹ́lú. Never judge a book by its cover ó léwu. If you can't believe it, you can achieve it. Don't let them.
Fi pé ilẹ̀ dẹ̀ ti ṣú kí wàá máa lọ ilé.
Ọjọ́ tó rí bí àná, òun náà ló máa rí bí ọ̀la. Ibi gbogbo ní ilẹ̀ wọ̀ fáwa. Actually now, ṣe bọ́ sọ fún mi pé ìwọ nìkan ló ń gbé inú ilé yìí ni? Why the two beds now?
Yeah, two bedroom ni, but èmi nìkan ni mo rent ẹ̀, èmi nìkan ni mo wà níbí báyìí. Yes, sir.
Ọmọ ìmọ̀ wọ́wẹ́ o, ó bá gbà jẹun wípé tí n bá ti ń bọ́ sí west kí n fò sí ní east nìyẹn, wàá gbà yìí. Sórí ọmọ tó bá mọ ọwọ́ wẹ̀ bíi tiẹ̀ báyìí, you see, ó mọ ọwọ́ wẹ̀ wá bá àgbà jẹun. Sórí òun tì mí.
Mi ò tí ń sà, never, mi ò lè tí ń.
Mo ń fi ìbẹ́ pò ń tì mí ni.
No, no, never.
Wàá rí i pé ooru múnú yàrá ẹ̀ gan.
Yeah, sorry, I'm sorry about that. Àbẹ̀ máa shower.
Kí ló wí?
Bóyá kẹ́ shower.
Masha, masha. But what I'm thinking is, your ibo ni convenience yín wà mí báyìí?
Okay, sir. Ó wà ńbẹ̀ yẹn.
Oh sure. Ooru yẹn mú mi, which I have to shower.
Yes, sir.
But òun tì mí sẹ́ẹ̀.
No, ah, mi ò lè tí yín, sir.
Remember your 30 marks. Ó wà important sí life ẹ̀, kì í ṣe pé ó fi gbogbo ara mọ̀wé náà. You understand?
Ah, yes, sir.
What is this? You see, what God has joined together, let not crutches put asunder.
Yeah. Yeah.
Ah, ṣé omi tó wà nínú bedroom yẹn ó tutù gidi àbí díẹ̀?
Yes, sir. Ah, ó tún dada. Ẹ máa enjoy ẹ̀.
Wàá gbà yìí, wàá gbà yìí. Kì í ṣe pé bóyá èmi gan mọ̀ bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Ooru yẹn mú èèyàn lè máa ṣe inú ooru.
Ah, yeah, ah, ó ti yé mi.
Ó yanu.
Yeah.
Ẹrù wà ńbẹ̀. Mo jẹ́ kí n bomi tútù sí orí ẹ̀ náà.
Ó better.
Ó ti yé ẹ. Gbogbo ẹ̀ á wà okay. Sorry.
Ah.
Àti pé eléyìí gan máa ń disturb mi. Orí kọ́lọ̀ ti ṣe ètò fún wa. A bá ṣe bọ́ sí east, máa yí ẹ sí west ní tí gbogbo ẹ̀ ó dúró dédé. Kí n sáré bu omi sí ara mi lè pẹ́. I'll be right back.
Okay, sir.
Ẹ ṣé gan.
Yes, sir.
After the reggae, play the book.
Lebu, lebu. I love you tiger to my boots. Lebu, lebu. Ṣẹ́di gala, ṣẹ́di bú. Lebu, lebu. Oya na. Àbáta o. Gẹ́gẹ́. Ìdè gáàdù o. If your body touch ọmọge, you go get belle.
Sorry. So, what is going on here?
Sir, we should be the one asking you what's going on, sir.
Orí tiẹ̀ pé, orí tiẹ̀ pé.
Yes, I'm very good, sir.
Do you know, I know your matric numbers, all of you. But orí tiẹ̀ pé o.
Yes, sir.
Orí tiẹ̀ pé.
Of course, sir.
Ta ló fọṣọ mi ní?
Wrong.
You are in soup.
Mo rò bẹ́ẹ̀ ya wèrè.
Don't talk to Listen, I don't talk to our lecturer.
Mo ẹ má jẹ ẹ please. Ẹ wá. Mo rò bórí yín ó pè. Ṣé bíbá ìjọ classroom?
Hey, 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 that's my boyfriend.
Oh, sorry.
Ṣé ní wípé Ọlọ́run mú yín fún mi báyìí? Jẹ́jẹ́ mi ni mo jókòó mi tọ́lọ́run wá mú yín fún mi. Ẹ̀yin sọ wípé èmi máa wà báyìí ní school yìí ní 4 years time. Wípé mi máa carry gbẹ́nu ẹ̀ sàn o. Wípé ó sọ bẹ́ẹ̀ ni. Wípé èmi máa carry same course tẹ́yìn bá ṣì wà níbí báyìí. Ká wá wo ẹni tó fẹ́ carry same course. Sábà wo ẹni tó fẹ́ wà níbí báyìí in 4 years time nínú èmi àti.
Hey, you know you are very useless.
That's my boyfriend.
Please let me talk. Ìwọ tó yẹ kó jẹ́ àwòkọ́ṣe fún àwọn èèyàn, ìwọ ló ń ṣe rádaràda, tó ń ṣe rarùn, tó ń ṣe orí burúkú kiri.
Dr. Alake.
Dr. Alake.
Tó ní dá fún
That's my boyfriend.
Ẹ ọ just ẹ jọ.
God bless you.
Listen, listen, girls, now ẹ dúró. You know what? Now ẹ dúró. Ṣẹ́rí gbogbo nǹkan. Listen, ṣẹ́rí gbogbo nǹkan ni mo máa gbà. But what I will not take is the fact that ẹ máa wá máa wà rude to lecturer. Sir, you know what you just do for us?
Tell me.
Remove your towel. Play music. Let him dance. Just dance for us.
Yes. Dance.
And please, I need your Instagram and
And yes.
Ọlọ́run ló láyé wò.
So màá lè tag.
Oya.
Hello,
Customer dáadáa ni. Oya.
Customer dáadáa ni. Dáadáa ni. Customer dáadáa ni.
Lecturer wa ọmọ àfọ̀tò
Dáadáa ni. Dáadáa ni. Customer dáadáa ni. Dáadáa ni. Customer dáadáa ni.
Dáadáa ni. Customer dáadáa ni. Oya, ẹ̀fẹ́ ẹ̀kú ni o. Ẹ̀fẹ́ ẹ̀fẹ́ ẹ̀fẹ́.
Ẹ máa jẹ́ gbígbóná báwọn tó bá lè tutù pẹ́rẹ́, ẹ yọ̀ lórí ilẹ̀ gbígbẹ́, ẹ̀ sì ní dìde láì farapa.
Salika alayadina anumosokali.
Àní kò sọ mí látẹ̀yìn. Jídé. Ó dìgbà.
Ya aláwùrà mọ̀nà ikú wàlẹ̀ àmọ́ sọ́ọ̀lì.
Kó aláàánú mi lọ o. Wọ̀dí ajíta mi nà àlìyákí mọ́mì àlìfàṣáwù mínkùlì kún.
Ẹ̀yin tó sọ̀rọ̀ làwọn ọmọ rẹ̀ ní kọ sí àwọn pé ẹ̀yin kí àwọn má jẹ́ ògbé owó lọ pé àwọn gbà lọ.
Ẹ kọ́ gbà lọ́wọ́ mi.
Ẹ̀yin kọ́ ni Mr. Ìṣọ̀lá Adébọ́lá?
Adalika wàdánà mọ́sán falika.
Yá lọlé.
Ẹ̀dá aráyé iṣẹ́ ìbínú gbámú.
Switch off. Ẹ jẹ́ kí n dé. Olúmídé ti dàlù.
Dàlù. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀ dàdí?
Ó ti sá lọ.
Aláwùmọ̀ lílá fi alùmùkìrímù aláwùmọ̀ jíta wàlìbánà.
Eléyìí lọ́ba yí ẹ̀jẹ̀ ni ó ń lọ́ba tí ẹ̀jẹ̀ ni eléyìí ò ń ṣe èèyàn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wò bí mo ṣe ń wò yín, ẹ rọra pé ìdàkẹ́gbẹ́ mọ́tò ibo lẹ́gbàá wọlé.
Ó ti ń kàn pọ̀ ọ̀run bọ̀. Ó ti tásìkò fún láti kó bí ajá. Nínú tí wọn fi gbà lọ́wọ́ ẹ̀.
Wà bẹ́tà kẹta gold mi UKB máa pa wá lónìí.
Ìyá Jídé.
Ọlọ́run tó ṣe yẹn á ṣe mí ìdádì.
Bàbá ṣèyún ìbùṣe táwọn rìwálíà tí wọ́n lọ́wọ́ sí i, àwọn tí wọ́n ń ṣílẹ̀kùn ayé tí wọ́n ń tì í.
Ẹ̀dá aráyé iṣẹ́ ìbínú gbámú torí owó èṣù ni wọ́n ń pè ránṣẹ́.
A sọ fún ọ̀gá kábọ̀ tí ìjìnlẹ̀ fọ́ọ̀mù rẹ̀ ọ̀ yàtọ̀ sáwọn tí ń ṣe mọ́ṣúárì.
How many times have I warned you not to sleep on duty?
Olè, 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 olè wọ́n ni. Ah, ah, sorry sir, sorry sir.
This is a lifetime opportunity to travel out of this country for the first time ever.
Wàá travel. I will be the one to take you out of this country personally.
Tó pamọ́ pátá níwájú àwọn kedere báyìí níwájú Ọlọ́run.
Èmi gan gbàgbọ́ pé mo lè ríṣẹ́ lọ́nà tó rọrùn bẹ́ẹ̀ yẹn.
Àjàlá ta ló kí kì í ṣọ̀dọ̀ ẹ ló ń gbé kó tó travel pẹ̀lú dáadáa díẹ̀.
Bámi tó ra lẹ̀ sálásà tí ò wọ́n ti 2,000 ní kí ló ra lé 200 million fún.
Inú mi máa dùn tẹ́ bá lè bá mi bá sọ̀rọ̀.
But kí ló wá lè ṣe tí wọ́n fi mú lọ ságọ́ ọlọ́pàá, àti kí ni tiẹ̀ gan-an ọ̀rọ̀?
Mo ṣe máa sọ pé olóyún òun láti lọ wá solution sí ẹ.
I am a Bridget.
Ha ha! You what? Ìyẹn torí bí yẹn kàn ṣe tóbi torí rabata rabata bí abo màálù yẹn, kò sí nǹkan kan lórí ẹ̀.
Ẹ bó ṣe náwó kébé tó fẹ́ pokùnso.
Mo lérò pé mo wọlé at the wrong time ṣá.
No, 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 no. You are Angelino Polerita. You are angel who is welcome to heaven anytime.
Ó ti wà romantic at all. No wonder tí Vanessa fi jẹ́ ìjù sílẹ̀ tó fi tẹ̀lé ọkùnrin.
Ó mọ́sítà yìí nǹkan tó ń pè ní monkey style. Monkey.
Ló ná àdúró owó yẹn lé ẹ lórí tó fi lọ sí school. Tí wàá wo ibi iṣẹ́ tó wà presently sí, through ta ló fi wọbẹ̀? Through connection ẹ̀kan ló fi wọbẹ̀.
Arrest him! Get him! Get him!
So mi ti tí wọ́n sọ fún mi pé onípẹ̀lú àwọn bank directors lélẹ̀.
Ẹsẹ̀ gẹ̀nẹ́sà.
Kí wá ní o?
Fẹ̀dísà.
Belittled and overlooked, one fojú tẹ́ḿbẹ́lú. Never judge a book by its cover ó léwu. If you can't believe it, you can achieve it. Don't let them talk you down. Even the world says impossible, you got this to get it. You are strong and undefeatable. You never conquer with defeat. Boldness has nothing to do with. Go fight.
Yes, who's there?
It's me.
Come in.
Thank you. Ẹ káàsán, sister.
Ẹ káàsán. Oh, really? Mi ò rò bẹ́ẹ̀ mo mojú yìí o.
But èmi mojú yín dáadáa.
Sit down.
Thank you.
Ṣé kò sí?
Ẹ ó léèyàn kan tó ti ń disturb mi nípa yín. Actually, ẹ̀gbọ́n mi ni ẹni yẹn. Wọ́n ń ṣe masters wọn ní school wa níbí báyìí. So ọjọ́ yẹn tán rí yín, ẹ̀ ń rush lọ́jọ́ yẹn. So mo wá sọ fún wọn pé kó má worry pé mo mọ̀ yín rí. So wọ́n ṣáà sọ pé kí n bá wọn gba pen àti nọ́mbà yín. Ẹ dẹ̀ mọ̀ wípé obìnrin ló mójú obìnrin. Torí ẹ̀ mo ṣe ní pé kí n wá bá yín. Ẹ̀gbọ́n mi like yín gan o, wọ́n dẹ̀ fẹ́ fẹ́ yín ni.
Ọlọ́run fẹ́ fẹ́ mi. Ṣé bó ṣe ń fẹ́yàn nílé yín nìyẹn? Look, I'm not in for all that, okay?
But aunty, my brother is a very nice and a responsible man. Wọ́n máa take care yín gan. And he's even a politician.
Your brother is a very nice and responsible. Gbogbo yín sọ̀rọ̀. Kí ló fi mí pè náà? What do you take me for? Ó rò pé mo wà lára àwọn tó lè máa camouflage ni. You walk into my room and start telling me rubbish. Are you okay? We get out of my room, please. Get out.
Ah, sister, ẹ try láti understand nǹkan tí mo.
Excuse out. Ẹ̀gbọ́n òun politician ni wọ́n á dẹ̀ tọ́jú. Wọ́n ti tọ́jú ìwọ bóyá rí nǹkan tó wọ̀. Ẹ̀gbọ́n ti tọ́jú ẹ̀ náà tó fẹ́ fẹ́ yàwó. Nonsense. Ẹ̀gbọ́n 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 ẹ̀gbọ́n. Sọ̀rọ̀ bí ọ̀dẹ̀.
Sister, ẹgbẹ́ wa yín lẹ̀ ń pọ́n mi ní.
Ah, no, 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 no. Madam, ẹ ṣé.
Ẹ jẹ́ ń bá yín pọ́n.
No, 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 please.
A ní ẹ jẹ́ ń bá yín pọ́n.
Mo ń ṣe exercise ni.
Ṣé torí 150 na hundred tẹ́ ẹ̀ kún mi? Ẹ mú ẹ má ó dáa kò burú yín bá yín ràn yín.
Madam, madam, please.
All right.
Mo ń ṣe exercise ni. I'm fine.
All right, ẹ má bínú.
Ah,
Èmi kàn ní bá yín ṣe ni ìmọ̀ pé no problem.
thank you.
Ah, Yẹmi. No, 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 no. Kí ló dé?
Mo ń ṣe exercise ni.
No, má ṣe bẹ́ẹ̀ náà. Fúnra ẹ̀ ló wá ń pọn mi.
Mo ní ìdòmí.
Ẹ tó bá ní ìdomi wà dẹ́ ìpèyàn kọ́kọ́ bá ẹ pọ́n.
No.
Okay, don't worry, I'm here. Let me worry.
No, please.
See, see, see. O lè máa pọn mi fúnra ẹ ní condition tó wà yìí.
What condition? Ọwọ́ mi ò gé náà. Kí ló ṣe ọwọ́ mi tí mi lè pọ́n omi fún ara mi?
Mo mọ̀ pé ọwọ́ ẹ̀ ògì bọ́ o lè máa stress ara ẹ náà.
Mi ò stress ara mi. Mo ń ṣe exercise. I'm fine.
I insist, please, jọ, mo bẹ̀ ẹ́. Ṣáà lè wà mí kí n máa wò ẹ́ kó máa pọn mi fúnra ẹ náà.
Hello. Ẹ káàsán o. Please, who am I talking to? Uncle Ben? Ẹ jọ̀ọ́, mi ò mọ ẹni yẹn o. Ìkan lára àwọn ọ̀rẹ́ mi bá yín sọ̀rọ̀ nípa surgical operation mi. Really? So? Well, I'm sorry, mi ò lè sọ̀rọ̀ báyìí. Maybe you can call another time. Thank you very much. Bye.
Ọmọ yẹn ni. But mo believe pé Fẹ́mi ti explain for ẹ better. But bó ṣe wá aṣojú yìí ó ń fún mi concern.
Yes, Fẹ́mi ti sọ nǹkan kan fún mi, but nǹkan tẹ́yìn ń sọ yìí is completely different from nǹkan tí Fẹ́mi sọ fún mi.
Ṣòrí, wúrú medication tó fẹ́ lọ gbà lọ́wọ́ yẹn sí, á béèrè kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀. Nǹkan tá a béèrè lọ́wọ́ ẹ̀ kò ń ṣe nǹkan tó le. You know, a kàn fẹ́ take advantage condition àti position tó wà. Yeah, all we need from you is just that stick. Hmm? Ibẹ̀ la máa fi consignment yẹn sí. You know, nǹkan tá a fẹ́ ṣe fún ẹ is gonna cost fortune. Kò ń ṣe Tinubu ló ń lọ. You going to America. Kò wé tá a máa ná láti ṣe gbogbo treatment tó fẹ́ ṣe. That is why we ask for give and take. Hmm? And it's gonna be well again. Hmm? Fọkàn balẹ̀. What's the problem?
Nǹkan tí Fẹ́mi sọ fún mi ni pé ẹ fẹ́ help me financially láti lọ ṣe surgical operation ẹsẹ̀ mi.
That's very right.
So, nǹkan tẹ̀lé tún gbé wá yìí, mi ò get it.
My dear, just relax. Hmm? Nǹkan tí mo sọ fún ẹ nìyẹn. You see, give and take lórí ayé. Hmm? A wise man must learn how to take a risk. Hmm? You'll be fine.
Really?
Just do that favor. I just shift favor for a while. Hmm? Come on. Let it see. A what a friend.
Babe, o ní láti gbé rẹ lẹ́mìí gbóná. O ò ní wàhálà kankan pẹ̀lú wa. At least Fẹ́mi tó connect wa, ó mọ orí èèyàn tá a jẹ́ náà. So fún rẹ lọ́kàn balẹ̀, kò sí problem. Kò lè sí wàhálà.
Relax. Anyway, welcome to the Millionaires Club. Come on, give me an handshake.
Belittled and overlooked, one fojú tẹ́ńbẹ́lú. Never judge a book by its cover ó léwu. If you can't believe it, you can achieve it. Don't let them talk you down. Even the world says impossible, you got this to get it. You are strong and undefeatable. You never conquer with defeat. Boldness has nothing to do with. Go far in life, oh yeah. Disability is not a liability. He always says he can, and he always says he can't. All right. La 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 la.
Ẹ káàsán, sir. Yes, sir. Madam, can we meet you?
Yes. Yes, my name is Omoyeni.
Please, what do you have in your bag?
Nothing, just my stuffs.
Please, can we check it?
Why not? Sure.
Okay.
They are my personal things. Personal belongings mi ló wà ńbẹ̀.
I know, madam. I know, madam. Please, madam, can I see that stick?
Walking stick mi nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ fẹ́ fi yẹn ṣe.
Please, ma. Madam, I'm afraid you have to follow us to the station.
Kí lẹ sọ?
You have to follow us to the station.
Kí n tẹ̀lé yín lọ sí station.
Madam, enter, please.
Kí ló ń ṣẹlẹ̀ ní station?
Come in. Just go in, please. Please go in. Madam, go in.
Are you serious? Kí ló ṣẹlẹ̀?
Madam, do you want me to rough handle you?
Kí ló ṣẹlẹ̀ náà?
Go in.
Belittled and overlooked, one fojú tẹ́ḿbẹ́lú. Never judge a book by its cover ó léwu. If you can't believe it, you can achieve it. Don't let them talk you down.
Lady B.
Sir.
Wow. Check it.
Okay.
Hmm? Fare balẹ̀. Okay? I'm gonna make you a millionaire.
Complete. Yes.
That's good. That's good. Good job, guys. Sorry, you don't have a problem. Hmm? Gbé stuff yìí, take it to the airport. Àwọn tó máa gbà lọ́wọ́ tó máa gbé travel wá. And let me tell you one good news. Tó bá ti lè ṣe lóko ayé dáadáa, trust me, you're gonna be in London in the next few months. By the way, how old are you?
32.
32. Ó dẹ̀ wà London àwọn parents ẹ̀. Nah, ó yẹ kó ti máa gbé ní Banana Island by now. Hmm? Wọ́n ṣe bó ṣe yẹ kó ṣe, kò yẹ mọ̀ pé mo mọ̀ ẹ́ dáadáa. Hmm? Hmm? Ìrẹ́ sọ fún mi, ìlú wo ló ti dé?
Germany ni, boss.
Ẹ̀mí rẹ̀ ló ti lọ sí Germany yẹn?
Four times.
Ilé tó kọ́ fún popsi ẹ̀, èèlò ló wọ̀?
₦80 million, mo dẹ̀ sanwó cash, mo dé bank.
Ṣùgbọ́n ₦80 million cash kékeré nìyẹn o. Look at this guy right here. Mo ṣe rí yẹn, atakere ìyọ́dún ni. He's a multi-millionaire. Tell me, yẹn ló ń bá mi gbé lọ sí America?
Baba, $50,000 ni o.
Ẹ̀mí ló ti gbé lọ?
Over seven times.
Last time tó lọ, mọ́tò tó rà fún ẹ, I mean your personal car, èló ló worth? Irú mọ́tò wo ni?
Ah, Bugatti ni mo rà.
Ṣùgbọ́n mọ́tò tó ń pín Bugatti. Ọlọ́run á ṣe lógo lé ẹ̀. Fọkànbalẹ̀, no problem. Just take the stuff to the airport. Ọmọ àgbà lọ́wọ́ in the airport and that's it. You're beautiful, you're attractive, but kàn fara síṣẹ́ and you have to be very secretive. Ẹni tó bá ń ṣiṣẹ́ wa yìí máa ń lo mẹ́rin mọ́. Abẹ́lẹ̀ ní tíì.
Wo wo wo, babe. Ṣé èmi tó ń wò yìí, mi ò tó age rárá tí mo ti wọ line yìí. But thank God for today. Mo mọ àwọn nǹkan tèmi náà lè sọ pé yes, mo lè tọ́ka sí lẹ́kọ̀ọ́ yìí. Ṣé wàá rí àwọn lẹ́gẹ́lẹ́gẹ́ can destroy tó ń wò yìí? Àwọn ilé ìbọn yìí wà ẹ̀, security náà jẹ́ fún ẹ. Anywhere tó bá ń lọ, wọ́n ń tẹ̀lé ẹ lọ ni. Tí èèrà lásán tó bá ṣe mistake láti rìn ẹ́ lásán, ń lọ nìyẹn. Ṣé o ti gbọ́? So, o ní problem. Fọkànbalẹ̀.
Feel comfortable. Ilé ló wà o. Oh. Excuse me. Ọmọyẹmí Àlàkẹ́.
Sir, ẹ bá ti.
You guys should calm down, eh? Eh?
Ẹ farabalẹ̀. Let's settle this. Let's settle this. I'm going to give you a fortune. Eh? I've got money.
This way. Try to move. Come on, move it. Move it, please. Come on, move it. Move it. Move it. Come on, move it. Move it. Come on, move it. Move it. Come on. You move it. 6178. Back up immediately. Over. Over. Down.
I am not guilty! I'm not guilty! I am not guilty! Can you let me go? I am not guilty! I am not guilty! I'm innocent! Ẹ fi mí sílẹ̀! I'm not guilty.
Torí ẹ̀ náà la ṣe wá, sir.
Well, honestly, you shouldn't have bothered coming. Eh? Mo ti ní kí ẹ máa fara yín wàhálà. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn yóò le tó gbogbo bẹ́ẹ̀ ṣe ń fà lọ yìí o. The case is a very simple case. In fact, simple and open and closed case.
Yes, we know it's a very simple case. But gbogbo wa la mọ̀ pé lady yìí wà innocent. Ó dẹ̀ yẹ kó ti kúrò ní custody yín.
Yes, ó yẹ kó ti kúrò nǹkan sọ́dọ̀ wa lóòótọ́, ṣùgbọ́n by virtue of the nature of the case, a ní láti yẹ kó wá sọ́dọ̀ wa as our guest for our own protection. Torí àwọn tó ń bá fa gbogbo bá mi gbé, má bá mi gbé tọ́jú ẹ̀ lọ́dẹ. If we let her go, her life will be at stake. Her life will be in danger. La fi ní kó ìwà lọ́dọ̀ wa as a guest. After the court case, then tó bá dé bẹ́ẹ̀ kó ṣàlàyé bó ṣe rí. And of course, I'm sure, they let her go. Then, kì í ṣe pé gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí pé new things lọ́dọ̀ mi o, it's not novel to me. No, it's not. Mo ti mọ̀ ń pa ẹ̀ àtijọ́ ládéhùn lórí ẹ̀. Abu,
Yes, sir.
mo fẹ́ kó o kọ signal sí AC area D ní GRA pẹ̀lú area H ní Sango. Yeah? Gbogbo àwọn report tí mo ń get lórí àwọn ọ̀daràn olè, àwọn gbọmọgbọmọ pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ ní gbogbo area command wọn kò tiẹ̀ yé mi mọ́. I want to know what is happening and what they are doing. Wọ́n ti ń bọ̀. Let them come with their DPOs.
Okay, sir.
Pẹ̀lú explanation tó ń ṣe láti curtail àwọn gbọmọgbọmọ wọ̀nyí. Yeah?
Okay, sir.
Because àwọn bí wọ́n ṣe spirit náà.
Sure, inú community yẹn náà ń gbé.
Àdúgbò yẹn náà gangan ló gbogbo wọn wà. Àkọ́kọ́. Ẹ̀kejì, tó bá ti jalè, tó bá ti gbọ́mọ, wọn ṣáà ní disappear báyẹn. Ẹnìkan náà ló máa hábà wọn. Yeah? So I want to know what they are doing to curtail this menace in their community, in their area commands, in their different divisional offices. So send that signal, 1300 hours. Mi ò gbọ́dọ̀ pé anybody wà sick or pé wọ́n wá late. Ṣọ́rọ̀ mi yẹ àti pé kò possible kíkiri máa ṣẹlẹ̀ nílùú wọn kó má mọ̀.
Sure.
Okay. You're dismissed.
Yes, sir. Sorry, sir. There's a lady who have been wanting to see you.
Okay.
Ó ti kọ lẹ́tà, ó ti wá severally.
Wọ́n á wò pé ká fún un ní chance kó rí yín, kó má dàbí ẹni pé à ń endanger anything.
Okay. Anytime tí wọ́n bá ti dé, kó yọjú sí mi, no problem.
Ó wà around, sir.
Wọ́n wà round.
Bẹ́ẹ̀ ni, sir.
Ah. Ṣé wọ́n dá wá ni?
Ó dá wà ní, sir.
Sure.
Okay, sir.
Carry on.
Kí ló dé? Yes, sir.
Madam.
Yes, sir.
Please sit down.
Yes, sir.
You're dismissed.
Okay, sir.
Yes. So, how can we help you?
Yenny is my name.
Okay, Shekumbi, same case.
I'm a student. Nǹkan kan ló ń ṣẹlẹ̀ sí mi. Àwọn group of people kan náà fi deal kan lọ̀ mí. Mi ò dẹ̀ ní interest.
Okay.
My life might be in danger.
Okay, Sisi yẹn, irú deal wo ló fi lọ yìí?
Drug deal.
Okay, Sisi yẹn ni. Mo ti gbọ́ gbogbo àlàyé tẹ́ ẹ ṣe and gbogbo àwọn feedback ẹ ti fún wa. So at this stage, máa scramble àwọn boys mi tó máa wà mufti. So máa need kẹ́ fún wa ní address àwọn people yẹn. Ẹ júwe ilé ọ̀dọ̀ wọn fún wọn. Ká lọ mop wọn up. Okay?
Sir, mi ò fi pé idea yẹn máa wà alright.
Ah, why is that?
Because these guys that we're talking about, ibi tó ń gbé gan-an, tẹ́ bá débẹ̀ ẹ lè báyàn kankan. Ẹ lè báyàn kankan bẹ̀ yẹn. And ká má lọ fura sí mi. Which might even endanger my life.
Okay. Okay. Ọ̀rọ̀ yín yé mi. Ọ̀rọ̀ yín yé mi. All right, mo ti gbọ́ tẹ̀wé. So, kí lẹ suggest ká ṣe?
Sir, èmi fi pé kí n cooperate pẹ̀lú wọn.
Okay.
Kí n agree láti gbé drug yẹn.
Okay.
Date ọjọ́ tí mo bá máa travel pẹ̀lú drug yẹn, èmi máa fún yín ní date yẹn. So èmi fi pé bóyá ẹ kàn send àwọn boys yẹn kàn wá arrest me on the way to the airport.
That's a good idea. Ǹjẹ́ ẹ ti ṣe ọlọ́pàá rí?
Thank you very much, sir.
It's all right. No problem. Sorry, 1 minute. Hello? Yeah, Williams. Báwo ni o? Same case. No, I don't saw you. In fact, I have two beautiful lawyers from the Human Rights office with me.
Ṣé pé o ti mọ̀ nípa ọ̀rọ̀ yìí kó tó di kó ṣẹlẹ̀? How come you didn't talk about it? Huh. Eh. Now I think I'm a bit relieved. Ah, all right. A máa gbọ́ nǹkan kan tó ṣẹlẹ̀ tí mo mọ̀ pé ó important gan. Ó ní pé Ọlọ́run lè bínú sí ẹ, ó lè bínú sí mi. A ní láti ṣe nǹkan.
Ọmọ yẹn ò gbọdọ̀ lọ sẹ́wọ̀n.
Williams, I said don't give yourself any trouble. Eh? No, it's a very simple case. Why is everybody so bothered about this case?
Yeah, Mo, you know, she has actually passed through a lot. And yet, ó ṣì wà patriotic náà ni. Jọ, ẹ má jẹ́ kí olóòótọ́ kó kú sípò ìkà.
Yeah, of course. You know, I know she's not guilty, but I can't proclaim anybody innocent or guilty. I'm a policeman, I'm not a judge. Let the law take its course, and of course, end of the day, I'm all, you know, she will be set free. Yes, don't, please don't let that bother you.
Ṣe. Tọ́pì. All right. Ẹ mo náà ṣẹ̀dọ̀ ọ́fíìsì ẹ̀sìn. Ẹ mo ń lọ sí Sango lọ́la. Ọ̀ Prime School náà ni màá sùn. Èmi ò níbi méjì ọmọ náà. Mo mọ̀ pé bẹ́ẹ̀ yẹn kí ilé gómìnà gan má níná iná ọbẹ̀ máa ranjú sílẹ̀. Èmi ò mọ bó ṣe ń ṣe, mo ṣáà mọ̀ wọ́n rí ṣe. And mo dey enjoy service wọn, yeah. Ìgbà ẹ máa bọ̀, ibi táwọn ti ń ṣayé nìyẹn, ìwọ náà máa bọ̀ wá ṣayé, ìwọ ló mọ̀.
Go away, my friend.
Thank you, sir.
It's all right. It's all right. So, well, I guess we're on Sunday.
Thanks for the help.
Hello.
Mr. and Mrs.
Ṣé wàá okay?
Fine. Níbo lẹ lọ látàárọ̀?
Ọkọ mi mú mi jáde. Àṣírí lọ.
Ìyẹn náà wà okay. Kẹ̀dẹ̀ wá máa wò mo dé tí wọ́n bá yín prepare favourite yín sílẹ̀ o.
Oh, really? Kí ni yẹn?
I guess.
Àmàlà àti ewédú.
Yeah, of course.
Thank you. Ìyá ọkọ mi tó dáa.
Ẹ ṣáà máa fáwọn ọmọ mi léwé jíjẹ o. Ẹ wá mi ò fẹ́ o.
Ìyẹn ló máa jẹ́ kó grow, kó fine dáadáa.
Ah, òótọ́ ni nǹkan tó máa yẹ kó grow dáadáa nìyẹn o.
Ẹ ṣe díẹ̀díẹ̀ ṣá, díẹ̀díẹ̀.
Alright. Báwo ni dé yín?
All right.
Fine, fine. Jẹ́ kí ló bá yín set dining sílẹ̀ máa jẹ.
Thank you very much. Àyè máa ń tọ́jú mi gan ìyàwó.
Àbí náà, ìgbà méjì ta ni máa tọ́jú.
Hey. Ah, darling.
Yes, my love.
Each time tí mo bá ti ń wojú ẹ báyìí, I see joy, I see happiness.
Oh.
Man, inú mi jẹ́ ń dùn pé mo lè mú ẹ rẹ́rìn, mo lè fún ẹ ní dùnnú, mo dẹ̀ lè jẹ́ kó rí ọmọ tó ti inú ẹ jáde.
Oh. Oh. Oh, thank you, my darling.
Darling, I want you to know something. I love you so much. You have not limited yourself, and I know you will never do. I love you, darling. I love you so, so much.
Oh, you're my joy, and I love you more.
Thank you, darling.
Thank you, my darling.
I love you. Yeah. Let's run.
Oh, wait for me.
You have done it, I know you can do more. I'm running.
You know I can run.
You have been running, darling.
Wow, ma, pẹ̀lú àwọn ìpèníjà tí ẹ ní, wọ́n dẹ̀ fún yín ní offer tó wà juicy tó bẹ́ẹ̀ yẹn, ẹ dẹ̀ reject ẹ̀, why?
Why?
Yeah.
Ṣé yẹ kí n gbà á ni?
Ó ṣe mí kàyéfì náà ni.
Well, lákọ̀ọ́kọ́ náà màá sọ wípé grace, oore ọ̀fẹ́ Ọlọ́run kò ń ṣèmi náà. Àti wípé láti kékeré ni a ti fi kọ́ mi wípé gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà.
Wow, gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà. Àmọ̀ràn lẹ ti gbọ́ yẹn ẹ̀yin aráalé, gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà. Ẹ jọ̀ọ́ mà, ìmọ̀ràn wo lẹ ní fún àwa ọ̀dọ́ ọkùnrin àti obìnrin tó ń bá ní orí ìpèníjà tẹ́ rí yìí? Ẹ jọ̀ọ́ bá wa sọ fún àwọn aráalé.
Well, àmọ̀ràn mi fún àwọn ọ̀dọ́, àgàgà àwọn tí wọ́n ní ìpèníjà bíi tèmi báyìí, people with disability or any kind of challenge tí anybody bá tó bá confront anyone in life. Mo fẹ́ kí wọ́n rí, kí wọ́n believe wípé there's always ability in disability. Kó má kàn jókòó, kó máa tọrọ owó oúnjẹ, kó máa wá káwọn èèyàn máa pity wọn.
Kọ́ má jẹ́ kí yẹn define life wọn. Kọ́ má jẹ́ kí yẹn bring life wọn to an end. Whatever stone people throw at you, use it to build your own empire. And that's my story.
Òun ò lè sọ fẹ́mi pé Fẹ́mi gate man, gate man that never do well.
Kì í ṣe bó ṣe fẹ́ waste ara ẹ ló ń dùn èmi o. Ó lè ṣe ara ẹ bó bá ṣe wù ẹ́, but nǹkan tó ń dùn mí ni gbogbo owó tí daddy ti ná lé ẹ lórí.
Mo fẹ́ dọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi ọkùnrin.
Ọ̀rẹ́ ọkùnrin ni wọ́n sọ. Ibi tí wọ́n fi jọ ọ̀rẹ́, mo rò pé àwọn ọ̀rẹ́ tí.
Ọ̀rẹ́bìnrin.
You know?
Shut up! A father is talking. When I talk, you don't talk. Trust you.
Just small introduction kí o kàn sọ fún kẹjọ ní small rapport. I love you from bottom of my heart.
Ó dàbí pé mi fẹ́ understand hierarchy ibi iṣẹ́ ìmọ̀. Who is supposed to be serving who?
Akin! Repeating of dialogue, tautology ni. Say something here.
Sọ ẹni tó lóyún tójú ò bá tiẹ̀ sọ.
Àní tí bá sọ fún ẹ, ṣé daddy gan-an máa dúró mi ní sẹ́ni tó lóyún fún wọn? Ẹ.
Yà, mo gbọ́ tó sọ pé tí n bá dúró báyìí o lè sọ níwájú mi ẹni tó fún ẹ lóyún.
Ẹ wo daddy, Fẹ́mi ló lóyún.
Fẹ́mi àbí Akin?
Mo fẹ́ kó kún kékeré because I'll kill him. Tell me it is not true.
Dad, ó tọ́ bẹ̀lẹ̀ ti gbọ́ yẹn. Nobody on earth can stop me from marrying him.
Not even me?
Yes, Dad. Not even you.
Can you imagine that? She walked out on me. Can you imagine that?
Belittled and overlooked, wọ́n fojú tẹ́ńbẹ́lú. Never judge a book by its cover, ó léwu. If you can't believe it, you can achieve it. Don't let them talk you down. Even the world says impossible, you got this to get it. You are strong and undefeatable. You never conquer with defeat. Boldness has nothing to do with. Go far in life, oh yeah. Disability is not a liability. He always says he can, and he always says he can't. Alright. La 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 la. Ọmọ tó yẹ ní. Ọmọ tó yẹ ní. You are strong, you are wise. Ọmọ tó yẹ ní. Virtuous lady. Ọmọ tó yẹ ní. Obìnrin bí ọkùnrin. Tó yẹ ní, don't just care. She just wanna do a thing. Honesty is a legacy, and no to failure. Inú tó jí ni kò jẹ́ kí àmọ́nú àṣebí. Tó bá fẹ́ fẹ́ràn mi, fẹ́ràn mi, má ṣe dàrú mi náà. Bàbá olùkọ́ wa eléyìí lẹ ó fi ṣe àṣemọ́. Inú dẹ̀jì gan, ṣe bóun ni kò jẹ́ ká mọ ojú àṣebí. Oge wù mí ṣe, 'cause I'm beautiful and wonderfully made. Ẹsẹ̀ mi lókè, orí mi dẹ̀ pé. Ah. Do not judge a book by its cover. Ẹni tá rò pé kò lè pàgọ́ lè wà kọ́lé alárinrin. Ẹ má fojú tẹ́ńbẹ́lú mi, mo dẹ̀ mọ ohun tí mo ń ṣe o. Ẹni tá rò pé kò lè pàgọ́ lè wà kọ́lé alárinrin. Ọmọ tó yẹ ní. Ọmọ tó yẹ ní. You are strong, you are wise. Ọmọ tó yẹ ní. Virtuous lady. Ọmọ tó yẹ ní. Obìnrin bí ọkùnrin. Ọmọ tó yẹ ní.
Ẹni